Good morning. Is that? I just, emotions are high. Today we determine a whole lot in justice for Mohbad. Today, whatever happened in that coroner inquest is going to determine a whole lot in the case of Mohbad.
Ààrẹ ni àṣà ara wọn tó máa fún wa ń feedback báyìí, àárọ̀ wọn tá a fojú jọ ń bẹ̀ o, táwọn tá a fojú jọ ń bẹ̀ wá ń bẹ̀ báyìí. Ẹ Daddy York.
Àwọn èèyàn tó máa fojú jọ ń bẹ̀ wọ́n pọ̀ náà. Àwọn èèyàn tó máa fojú jọ ń bẹ̀ wọ́n pọ̀ gidi. They are on ground. Our people are on ground.
Ìgbà tí àwọn tó tí a gbọ́kànlé àní dárúkọ wọn mọ́ báyìí, àmọ́ bóyá ń lọ bóyá wọn ò lọ. Gbogbo àwọn tó bá dẹ̀ lọ náà, Ọlọ́run á bá wa fi ṣọ́ wọn ṣọ́, Ọlọ́run á bá wa fi ṣọ́ wọn ṣọ́ wọn, ìṣọ́ Ọlọ́run á ṣọ́ wọn, ààbò Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Wọ́n máa lọ. Àmín, àmín, àmín.
Wọ́n bá gbọ́wọ́ kọ́wọ́ kan, àwọn ọ̀rá wọn ló máa fi ṣe lágbára Ọlọ́run.
Ikorodu is for Mohbad, and I
Bẹ́ẹ̀ ni.
Yeah, Ikorodu is for Mohbad. So people will turn up for him. They can't try anything
Inshallah. Meeting.
in that place.
Thank you for the gift. Ẹni tó fún mi ní gift, God bless you.
Gifted, thank you. You fat.
Ẹ káàárọ̀ mọ́mì.
Ẹ káàárọ̀ mà, a kú ọ̀rọ̀ ọmọ ò ní kú lè sùn. So, but I know that a ní ṣe lásán lágbára Ọlọ́run.
Àmín. Àmín o. QOSI.
Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ fún ẹnìkan fẹ́ fún Arífá ní nǹkan kan, kò wá ní nọ́mbà ẹ̀.
Something.
Nǹkan yẹn dẹ̀ wà terrible gan-an, gidi gan-an ni o.
Ó wà terrible.
In fact, Ọlọ́run.
Terrible kẹ̀.
Èwo ló tún wà terrible báyìí? Èwo ló tún fún yàn ní nǹkan tó wà terrible?
Oh, ẹ má bínú, ibòmíì mo ti gbórí lọ.
Ẹ ká nìyẹn DM Arifa now.
Ẹ má.
The person, The person should DM Arifa.
Kó DM Arifa.
He's going to respond.
Okay, ó dáa, ó dáa ń gbà yẹn.
Yeah, we know terrible is not a good adjective. She just
Of course. That's what I was like. Terrible, sha. Anyway, all we can do right now is to pray. Gbogbo àwa abiyamọ táwa ń bí báyìí. All we can do is just to pray. Even though any one of them tó bá ti determine pé òun ò ní sọ̀rọ̀, kọ́lọ́run fọwọ́ ẹ̀ fọwọ́ tọ́ lẹ́nu, kí spirit of Mohbad fúnra rẹ̀ kó fọwọ́ tọ́ wọn lẹ́nu. Kọ́ rojọ́ ju ibi táwọn fúnra wọn rè pa wọn lè rojọ́ lọ. That's all we can say for now.
Yeah. Good morning, everybody. Good morning, Daddy York.
Morning.
Optimistic that today will be a game changer and it will really point us in the direction that we have been longing to be all this while. And all hopes are raised, but we believe in God, according to the mom that just spoke. Yeah. The only thing is that actually I have this opinion that if those that are expected to speak fail to say actually the truth, they will put themselves into trouble and probably suffer for a crime that they never committed. Yes, on one hand, it is good for them if they go that route, but it is not still good for this case because we want those that were involved to be the one to serve the punishment. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ lélẹ́yìí, for instance, tó bá jẹ́ pé wọ́n kàn fẹ́ di ẹrù yẹn lé nurse lórí, tí yẹn tó dẹ̀ ti ní other plans pé of how to get her out of the prison or whatever, based on whatever their plan is, that means they have succeeded and we have not succeeded in that line, because the nurse, if she is sentenced or punished for that crime, then of which she may not be, that is if she was not even the one that If it was not the administration of the injection of the drug that actually caused this, which I actually believe, I'm not sure she really was there when all this happened. She was just there to package things. So the main thing is that we actually want those that were involved to be the one to suffer for the crime. We know there's a whole lot of RNG that can come into this kind of case. And we don't want RNG to succeed. We want those that were involved directly to be the one to be punished for this crime. So ẹni tó bá lóun fẹ́ lọ síbẹ̀ pé wọ́n ti kọ script lé òun lọ́wọ́ just to cover up and put blame on somebody else, Ọlọ́run tó máa ń yí wọn lédè padà. Ọlọ́run á yí kò ní mọ̀gbà tó máa sọ tán, Ọlọ́run á kó sí nínú. Á dẹ̀ tú gbogbo àṣírí yẹn because we need that mystery to be solved. We need that mystery to be solved. And I'm convinced that we will get it. And I'm convinced in my spirit that all that happened happened in that house. Because mo ti rí nínú àlá náà, but and I told Mommy Jokem, we do talk. I explained everything to her. So it's something that happened in that house. And there is also an oath that was taken in that house. So it's only God that would help us reveal it and bring it to the open. Kí àwọn aṣebi náà, they should suffer for whatever crime that they have committed. Because if everybody is under pressure like this, it means that wọ́n fẹ́ fi òkùnkùn bo ìmọ́lẹ̀, which is not possible. Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀. Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, kò sí bó ṣe fẹ́ ṣe. And that is why we are all under pressure, trying to analyze and do a lot of things. So I also want to appreciate all the hosts for all they have been doing so far for this past 7 months. It's not been easy on them. They would have been bashed here and there, they would have been, bad words would have been said on them. Yeah, because I was on a platform 2 days ago and the way they were bashing Rexy and Andy, it was not too okay for me to take in. And all these guys, they are trying their best. Nobody is perfect. And even if we want to correct, we have to be positive in our correction, and we correct with love. All people, most people are doing this on a voluntary stuff because abiyamọ, nature, and things like, and people that are trying to see for the betterment of the country. Nobody is being paid for this. But if we still go wrong, of course, nobody is perfect. Kò sẹ́ni tó gbọ́n tán láyé yìí. We need to also be careful in the way we correct people. They will just correct and talk as if pé wọn náà gbà wọ́n síṣẹ́, of which is wrong. It is totally wrong. Everybody, even those of us that are not hosts, we are trying to protect our mental health. Not to talk of the hosts that are going up and down, they face a lot of challenges, threats, and everything. And their family is even brought into this, and they rain curses on their family. So how do you expect them to be feeling? And somebody else who is also saying, "I'm justice for Mohbad," will now come up and still be bashing them. It's not fair, to be sincere. It's not fair. So I think we will also need to work on that and see how we can help ourselves. And also concerning the voice notes about the PA of the Oba that when he was discussing with Arifa, no matter what, I still see some people calling it, it is staged, it is a fake. Oh, do we have to wait until something bad happens to him before we realize that it's not fake? Why? And the question is, for Arifa to have gone this far based on all the things he has been doing, all the investigation and everything. So at this point, is it at this point that he will not come and be staging what doesn't exist? I think his integrity is at stake if he does that, and I know he can do that. So at what point do we even want to trust ourselves? At what point? Is it until something bad happens before we now say, "Ah, àṣé irọ́ ni, ah, èmi dẹ̀ rò pé fake ni, àṣé fake kọ́"? No, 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 no. I think we need to protect ourselves first. That is the main thing. We are all one big family. So hopefully, Ọlọ́run ò ní dójú ìgbàgbọ́ tì wá lágbára Ọlọ́run.
Ọlọ́run ò dẹ̀ ní àṣírí wọn ò dẹ̀ ní bò lágbára Ọlọ́run. Gbogbo ibi tí wọ́n bá rò bíi pé gbogbo agbára kágbára tí wọ́n bá ní, ẹ̀mí mímọ́ Ọlọ́run á bà agbára náà jẹ́ lórúkọ Jésù. Gbogbo ibi tí wọ́n bá dì sí, gbogbo ibi tí wọ́n bá pàpéjọpọ̀ sí láti ṣe ibi lórí issue yìí, Ọlọ́run á tú wọn láṣìírí, á dà wọ́n lédè rú lórúkọ Jésù.
Amen. Oh.
Because I feel for the man. I really feel for Baba Mohbad. I don't know how it is on me. I really feel for that man. And no matter what that man does, people still, they still find means of talking bad, saying things to him. Ṣé ẹ fẹ́ pa ni? This is a man that is going through a lot. Kò sí tó bá gbé apá ẹni kò gbapá gbé, bó gbé ẹsẹ̀ ẹni kò mẹsẹ̀ gbé, bó rẹ́rìn ẹ sọ pé ó ti rẹ́rìn jù. Ah, what is it really? We need to just, we are the backbone for this man. Of course, we know that the opposition will always be opposition. But let's see, let's still continue to support him no matter what. Èèyàn orí kì í mì, àbí èèyàn kì í mì kórí má mì, àbí ẹ má má bínú.
Kí rìn kórí má jì.
Kò sí bá ṣe fẹ́ mì àbí bá ṣe fẹ́ rìn torí òní mì, Ọlọ́run kò ṣàánú.
Lórí òní jì.
So nobody is perfect. Nobody is perfect. Kò sẹ́ni tó mọ̀ ṣe láyé yìí, èèyàn ń tiraka ni. So let's still give him that support. Tó bá ṣe mistake, let's know how to correct him. Kò easy. The man is vulnerable. He never knew anything about social. He never knew even the value of his son. Not the value of his son, that's not what I mean. As in, he never knew the worth, pé bí ọmọ yẹn ṣe worth ní gbogbo àgbáyé. That's what I'm trying to say. Kì í ṣe pé kò value ọmọ ẹ̀ o. I'm trying to say that he never knew that the boy is what the world, ó ti reach state gbogbo àgbáyé ti mọ ọmọ yẹn. And when he realized that, he started making corrections. Bí bó ṣe rí nìyẹn. So we just need to support him in any way. And if there's anything that has gone wrong, maybe in the presentation or things like that, we just need to correct positively and with love. Nobody was prepared for this, let me say, visibility. He was not prepared pé ó máa dẹni tí BBC àbí kíní kan máa interview. So of course there will be some mistakes here and there and things like that. He was not prepared for this fame that will even come after the death of his son, and that is why at times he would, I won't say he may get things wrong one way or the other. And it depends on the people that are around him as well. We need to also caution them. For those that have access to them, they should try to caution and let him know the right platform to be and how to address things. Kì í ṣe gbogbo nǹkan náà ló yẹ kó máa dá sí at this point. But I really appreciate that man. I really bless God. Mo gbàdúrà pé Ọlọ́run á nu omijé wọn nù pátápátá. Ọlọ́run á nu omijé wọn nù, á gbé wọn dúró lórúkọ Jésù.
Àmín o.
Ọlọ́run tó permit kélé kó ṣẹlẹ̀ kò tún ní jẹ́ kán rí bímọ lórúkọ Jésù, wọn tún ní gbòpò ọmọ sí lágbára Ọlọ́run. Gbogbo àwa náà tá à ń jà fún justice, tá a mọ ìdílé yìí rí, tó jẹ́ pé tinútinú la fi ń jà fún justice, gbogbo ibi tí ire ayọ̀ wá wá, Olúwa bá wa wá rí agbélé wa lọ́wọ́. Gbogbo ibi tí àwọn ọmọ tí àwa náà bá wà, wọn ò ní gbókọ̀ ọmọ wa ká wa mọ́lé lórúkọ Jésù. Ògo àwọn ọmọ tiwa náà á búyọ, á la gbogbo àgbáyé já lórúkọ Jésù. Àní ṣe lásán lágbára Ọlọ́run. In Jesus' name, amen.
Doc Daddy, I heard that Perkins is on live in inquest.
Ma?
Can we see?
Okay, you can screen If it is there.
Can we stream Perkins?
Young Dad bẹ̀rẹ̀ o.
Ẹ béèrè o ká tó lọ sí inquest o.
Wa Ṣé this new sound àgbà yìí, wọ́n lè bá wa request fún fóònù Mohbad, because àwọn ọlọ́pàá ní fóònù yẹn wà lọ́wọ́ àwọn, and there's a lot mo fẹ́ believe pé there's a lot to retrieve from that phone, if that is the truth.
That one will be done. That one will be done. Even I think he's even looking at even writing an international invite to Karimo. Karimo said he was prescribing drugs for Mohbad when he was having mental. So he's going to look into everywhere. He's going to look into everywhere. That's what I think. He's going to look into everywhere.
It's okay, thank you.
Pé gbogbo wa tá a wà lórí bíbá, a lè sùn, a lè wo. Mo ti ń rí Mummy Jókèm látàárọ̀ tán ní àwọn ọmọ kan tó ṣẹlẹ̀ táwọn ò get ara wọn. Gbogbo wa pátápátá, Ọlọ́run máa wọ ọlá yìí, ó máa fi dá wa lóhùn, àní ṣe lásán lágbára Ọlọ́run. I don't know if anybody have seen the Iya Mohbad video in church.
Dancing for Thanksgiving yesterday.
Really?
Yes. They went to do surprise for her for her birthday. I was crying when I saw that video.
Wow.
Yeah, Mohbad is doing Thanksgiving in her church. Wunmi is celebrating birthday, and if it's true or not, some people make us to know that Sam Larry was present in that birthday party, which simply
No, I don't. I don't think Sam Larry was present. I don't think he was.
They showed somebody at the back.
There was a picture that people of
I'm very sure maybe the person just looked like him. It might not be him. So me too, I don't believe in that, but they were trying to cut it up that maybe that person looked like him,
It was
I was there.
you know.
The picture actually looked like him, but we just
That's Sam Larry's
It looked too much like him, yeah.
need to verify. It actually looked like him.
He was there. I don't argue. He was there.
What did you say, Bold?
I said, good morning, everybody. Good morning, and my commenter.
Good morning.
He was there. He was at the I saw it.
Yes, because me, that picture looked like him. That person is it looked like him very well.
Yes.
So I was concluding in my mind that if that is Sam Larry, maybe he came to represent Oba. But we don't want to conclude yet. All the same, even that birthday party is not necessary now, but to them it's necessary. I asked Wunmi, so this is the love you claim you have for Mohbad, and you have suddenly forgotten Mohbad so soon that you can do this while Mohbad is lying in the cold. And if you are going to blame Wunmi, what about Iya Mohbad, that she's the one that gave birth to Mohbad? Celebrating, and she's doing, if you see the way she was dancing in the church for Thanksgiving, I was like, really? Iya Mohbad, that is uncalled for. God will give us this justice.
Mommy Anikishaya.
I think by the time we get the justice, maybe she will come back to her right senses. Her eyes will open clearly then.
Mommy Anikishaya, I don't think you should be surprising that because she already has the belief, or probably she has been told, that she is going to benefit the most from the wealth of her son, according to her statement. So, and ẹni tí ò rí owó rí, tí ò rí owó rí, and I'm definitely sure, I'm not sure she would have celebrated any birthday in her life. I'm not sure. So, ó wá tún pàpà pé 50, ó tún wá rí owó from whoever has promised her. So she would definitely misbehave. Ẹ gbàgbé ẹ̀.
Ẹ má bínú mà, ẹ má bínú mà.
Anybody.
Can we call that one wealthy? Did you see Iya Mohbad looking good? Did you see her that she's enjoying, even if they've given her some money? Is she enjoying that money?
It's not showing, it's not reflecting in her.
The way she look?
I know that. But that is what is in her brain.
Honestly.
Ah, that's what is in her brain. Ṣé ẹni tó ń lọ ru ẹrù ní ọjà, ṣé ẹrù tó lọ rù lọ́jà náà fi ṣe patí yẹn? Ẹni tó fi ń ṣọmọ ọ̀dọ̀.
I told her, I said it now. I said that thing that Iya Mohbad went to go and buy is for Liam's birthday.
Yeah, she said it now. She bó sọ fún Wùnmí ló ní kí lọ ra nǹkan fáwọn ọmọ.
I said I said that thing is for Liam's birthday.
She said it. Ó ní Wùnmí ló ní kí lọ ra nǹkan fún ọmọ.
They sent her all the way from Ajah to go to Sango Ota to go and buy. They did not give her driver. They didn't go. She doesn't go there with you know with a private car of their own.
With helpers.
She went there with public transports. And they also look at Adura too. You can see the way they have turned this family to. Is that the way Wunmi want this family to be wretched for the rest of their life? Oh my God.
Ó máa máa pàṣẹ ni she will sit as a queen and be sending them on errands. That's just it. It's as simple as that. If they don't know their right, if they can't fight for it, because they can't fight for it. So she ó máa máa rán wọn ṣẹ́ ni.
Good morning, everybody.
Ìyá Jókè.
Mummy Anikishaya, ẹ káàárọ̀ mà. Hi, yes, everybody.
Ẹ pẹ̀lẹ́.
I don't know. I'm just emotional. I don't know. I don't know why I feel so restless, anxieties. I don't get it. And I'm hopeful, Sha. I'm hopeful. I Believe something good will come out today. Really. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ o. Ah, mo kí gbogbo yín o. Mo kí gbogbo yín. I don't want to cry. Yes.
Ẹ fún wa lórin o.
O kán bá wa béèrè kámẹ́rà o, kán bá wa béèrè kámẹ́rà náà o.
Mommy Jokes, please just calm down. Take it easy.
Mommy, calm down. It's gonna be
Calm down.
Emotions are very high.
Whichever way tó bá fẹ́ gbé gbàsẹ́, àṣírí sì máa tú. Ẹ gbàgbé.
Kán ṣáà bá wa béèrè kámẹ́rà.
100%. Ah, ta ló tún súnmọ́?
Èmi mọ bọ́lọ́run ò ṣe bá mi dá Mohbad sínú abiyamọ gidi. Tó dá sínú abiyamọ tó lè go extra mile fún, tó lọ dá sínú olórí burúkú Bọ́sẹ̀ yìí.
Àkọọ́lẹ̀ ti dúró, ẹ gbàgbé. Ẹ fira yín lọ́kàn balẹ̀ mọ́. Ẹ fira yín lọ́kàn balẹ̀.
Ah, Ọlọ́run.
You can All of us can feel this way.
Àkọọ́lẹ̀ burúkú, àkọọ́lẹ̀ burúkú
We are not the one that gave birth to Mohbad.
Ah, àkọọ́lẹ̀ burúkú ni.
We can feel this way, and Iya Mohbad is there. Ha. Àtijọ́ tí mo ti ń rìn, mi ò ríru eléyìí rí o. Mi ò pàdé irú case yìí rí látijọ́ tí mo ti délé ayé mi.
Ìyá Mohbad sì máa ké.
Sẹ́mi
Mi ò rírú ẹ̀ rí.
Igbe ìyá Mohbad kan ń ṣèní ni ó sì máa ké.
mi ì rí láyé mi.
Ó máa ké tí ò ní rẹ́ni dáhùn lẹ́kùn ẹkún.
How Baba is going to feel when Baba see that birthday, when they celebrate the birthday. Another cry for that man.
Hello, ma. Ẹ káàárọ̀ gbogbo ilé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ káàárọ̀, Dámilọ́lá.
Ah, nípa ti Sam Larry ní party yẹn, Sam Larry ò sí ní party yẹn. Sam Larry náà ń ṣe ìkómọ ní àná ní yesterday yẹn. Torí Sam Larry bí twins, ó dẹ̀ ṣe ní mi yẹn lánàá. Ẹni yẹn kọ̀ jọ Sam Larry ni, kò ń ṣe Sam Larry. Nǹkan tẹ́mi kàn fẹ́ clear níbẹ̀ nìyẹn.
Kò ń ṣàwọn tó kò ń ṣojú ẹ̀ ló ṣe naming ceremony.
Ẹ má jẹ́ ká conclude pé Sam Larry ń ṣe party o. Ẹni yẹn kàn lè má jọ Sam Larry o.
Ẹ wo ẹjọ́ ẹ gbọ́rọ̀ Sam Larry ilẹ̀.
We have if we see great analysis tí wọ́n bá wa wo picture yẹn dáadáa, he might be the
Ẹ gbé ọ̀rọ̀ ẹ̀ kúrò nínú ẹ̀ kán múra sí i.
Mọ́mí Àníkíṣayà, ẹ gbọ́rọ̀ ẹ̀ sílẹ̀.
one. So ẹ má tẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ má yẹ ká máa fi ẹ má
Mọ́mí Aniki, Mọ́mí Aniki.
Ẹ gbé ọ̀rọ̀ yẹn kúrò ńbẹ̀, ẹ gbé kúrò ńbẹ̀.
Okay.
The most important thing ni ọ̀rọ̀ tá a wà lórí ẹ̀ báyìí, kì í ṣe kí ló kàn wá pẹ̀lú ẹ̀. Ẹ bá ti mọ̀ pé òun àti Wùnmí connect, so ẹ wo, ẹ gbọ́rọ̀ ẹ̀ sílẹ̀. Bọ́sẹ̀, Ọlọ́run á ní ẹ́ lára o.
Larry wà ń bẹ̀ o, kò sí ń bẹ̀.
Ọlọ́run á ní ẹ́ lára, Bọ́sẹ̀dé, tó tọ́jú tó
This time around, we are in for inquest today and tomorrow for the DNA. So we are moving forward concerning this case. Kò sígbà tọ́rọ̀ ọ̀rọ̀ òní kan Sam Larry. Either Sam Larry wà ní party or kò sí ní party. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí Sam Larry àti Naira Marley àti ìgbàgbé ọ̀rọ̀ wọn. So.
Abọ́sẹ̀dé, Ọlọ́run máa bí ẹ o for you keeping a big secret tó jẹ́ kí gbogbo abiyamọ máa ní sleepless night, restless mind. Ah, Ọlọ́run máa bí ẹ o. Ọlọ́run máa bí Abọ́sẹ̀dé, Ọlọ́run máa bí ẹ because ìwọ gangan ló hold justice ọmọ ẹ̀. Èèyàn mi kú gan, family mi kú, kò ṣe mí báyìí, ilé máa lágbára o.
Good morning, good morning, everyone. Oh.
Good morning.
Mommy
Oh.
Ẹ káàárọ̀ o.
Joseph, Daddy York, ẹ káàárọ̀, mo kí everybody. Mommy Aniki Shaya, good morning.
Yes, love. Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, kí ni update o? Ṣọ́ ti wà ní coroner inquest báyìí?
Àwọn èèyàn tí ń débẹ̀. From what I gathered, Perkins is on ground, Veron is visible. A lot of presence of àwọn security men is on ground. So from what we are gathering, wọ́n ti bẹ̀rẹ̀ anyway. So people are beginning to be in the premises of the inquest.
York Daddy, are they live?
Perkins is live, but it's not inside the inquest. It's just outside the gate, and he's working and working and working.
I saw Obaro was on live too when he was going, but later he shut down. Obaro too is on his way.
Yeah, kó tó lọ kó tó lọ láàárọ̀ nìyẹn.
I saw him.
Ah, bọ̀bọ̀ ìta ló pa bọ̀bọ̀ ìbáyìí. Who killed this guy?
Ọlọ́run.
Who killed this guy? Wọ́n wo live performance ẹ̀mí báyìí. Who killed Mohbad?
Ah.
Na wow.
And people can suddenly forget him that he's still lying down in the morgue and different celebrations are going on. What a life. Pàtàkì ibẹ̀ ni pé ká dira, ká má jẹ́ kí wọ́n pa wá fọ́tàyọ̀. Bíbélì gan sọ, ó ní ẹni tó dúró kó dúró ṣinṣin nítorí pé ọ̀tá ò dúró rárá. Ẹni tó bá ti pa, ó ní it's better you can never be hot or cold. If you want to be hot, be hot. You want to be cold, be cold. The most important thing, don't give enemy life.
Ṣé mọ̀ pé mọ́mì mọ́mì, ṣé mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, ìyá Mohbad ni ò kì í ṣe abiamọ.
Don't give them chance just to take your life.
Tó bá já abiamọ, kò sí bọ́mọ ẹ ṣe máa sọ pé má pariwo síta, tó dẹ̀ mọ̀ pé wọ́n ló ro oyún ẹ̀ fóṣù 9, ibi tó máa ẹsẹ̀ máa dé gan, ọmọ gan ò ní mọ̀ tó máa fi tú àṣírí àwọn tán ní lára síta. Àmọ́ ńgbà tí ìyá Mohbad jó lórí burúkú, tó jábí agba, tó já wáyé má ṣe rere, 27, 29, tó jó ṣìnà ló ń fa yí ẹ̀ mọ̀, ló jẹ́ kí wọ́n pọ kọ́rọ́mọ yìí padànù. Kò sẹ́ni tó ń dúró fún ọmọ bí òun ṣe ìyá. Tó bá jẹ́ ìyá Mohbad dìde lẹ́sẹ̀ méjì tó dúró fún ọmọ ẹ̀, kó tiẹ̀ ní ẹ má lọ́dọ̀ ọba kankan, ẹ má sọ fẹ́nìkan, ìwọ tó bímọ ẹ, ó máa jẹ́ kó yẹ pé èmi ni mo bí ẹ, ò lè gbọ́n jù mí lọ, ó ṣíwájú mi dáyé, ó bá mi láyé ni, èmi ni mo bí ẹ. Kó o tiẹ̀ sọ pé mo gbọ́ mi ní sọ fẹ́nìkankan, wàá sì ṣe tinú ẹ lórí ọmọ yìí, bóyá ọmọ yóò bá má dépò tó wà yìí, bóyá kò bá má kú. Àmọ́ gbà tí ìyá Mohbad jó lórí burúkú, ẹni ibi tí ń pọnmọ lọ léèwẹ̀, torí ẹ̀ ló ṣe dákẹ́, torí ẹ̀ ló ṣe dákẹ́. Tó bá tún jó ní làákàyè, ibi tọ́mọ ẹ ti níyàwó, ọmọ ẹ bímọ, wọn ò jẹ́ kó wẹ̀ fún ọmọ, wọn ò jẹ́ kó ṣe nǹkan kan fún un, ṣé kò yẹ kó pe ọpọlọ ra ẹ̀ ṣàkíyèsí, kó so mọ́kọ ẹ̀ pé daddy ẹ̀ wá, nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀, báwo la ṣe fẹ́ rìn? Bàbá yẹn tún rìn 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 rìn, ó ní kó mú ẹ̀wù ọmọ yìí wá. Olórí burúkú ara ẹ̀ kan ṣo yìí náà ló jáde sórí íńtánẹ́ẹ̀tì pé fake ẹ̀wù lòún gbé fún bàbá yẹn. Ìyá tó yẹ kí wọ́n lẹ̀ kó pánjọ́ tó lòún ṣe báyìí dé, kán lẹ̀ kán sọ lóko padànù. Kò sí ẹnìkankan tó yára jẹ́ kíkú ọmọ yìí wáyé bí òun ṣe ìyá ẹ̀.
Tẹ bá rí gèlè sọnù tó wà lórí ẹ̀.
Ìyá Mohbad ni kò dẹ̀ ní ṣe oríire.
Tẹ bá rí gèlè sọnù. I love Allah.
Àárù yẹn ló máa gbà tó máa fi kú. Màmá
I love Allah. Tẹ́ ẹ bá rí gèlè sọnù tí wọ́n wé sí ìyá Mohbad lórí nínú church níbi tó ti ń jó, ẹ máa mírí ni pé ṣé ìyá gan ló tún jó lè.
mọ́mì Olórí burúkú wá dàbí ó dàbí digide ènìyàn táwọn ìgédé fi ń di oko. Ṣé ẹ mọ̀ pé digide ènìyàn wọ́n máa wọṣọ fún irú gáàn tán wọ̀ fún ìyá Mohbad yẹn, irú ẹ̀rọ máa ń wọ̀ fún igi lóko kó máa ṣọ́ àgbàdo. Olórí burúkú, ó ń ṣòkú ara ẹ̀, kò mọ̀ pé òkú ara òun lòun ń ṣe kalẹ̀, òkú ara ẹ̀ ló ń ṣe kalẹ̀, kò tí ì yé, kò mọ̀ pọ́n sì máa pa òun náà dànù. Àdúrà tíyẹn ṣe tí bí etí gbé kámọ̀ bíi etí eworo, ó ṣojú dúdú bí òwìwì, òun náà mọ̀ pé wọ́n sì máa pa òun náà dànù, kò tí ì mọ̀. Àbọ̀ rò pé tán bá rí justice sọ nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ Wùnmí, àbí tán bá rí gan nǹkan tán fẹ́ gbà lọ́wọ́ Wùnmí, wọ́n rò pé Wùnmí máa fún wọn ni. Wọn gbọ́ tí Kàrímọ́ sọ fún wọn pé Wùnmí gbọ́n ju gbogbo wọn pátápátá lọ, Wùnmí ń lò wọ́n, ó gbọ́n ju gbogbo wọn pátápátá lọ. Ìyá Mohbad wá sùn àtijọ́ ọjọ́ yìí, tán bá tiẹ̀ fún ẹlẹ́fọ̀ọ́jà, àbọ̀ ń lo oògùn fún, àbọ̀ tiẹ̀ ṣe ń dómì fún ẹ gan-an, ṣé gbogbo ariwo táwọn abiyamọ ń pa lórí fóònù kò yẹ kí làákàyè ẹ̀ ṣí? Tí ò bá ń ṣe olórí burúkú ẹ̀dá, tí ò bá ń ṣe awáyé má ṣe rere, òjò wèrè tẹsẹ̀tẹsẹ̀, ẹlẹ́sẹ̀ lọ́pọ̀, ẹsẹ̀ ẹsẹ̀ kọ̀ọ̀kan, ìkángbọ̀nà Yáàbá, ìkángbọ̀nà Òṣòdì, olórí burúkú. Ẹ mọ̀ pé obìnrin tó bá ti ní irú ẹsẹ̀ bẹ́ẹ̀ náà, kọ́ ọmọ tó lálùbáríkà, tó bá jàjà lálùbáríkà gan, tó bá ti gbé wọn wọlé, wàhálà ó gbé ṣòro ni. Ẹ mọ̀ irú ìyá Mohbad kò kí ń ṣèyàn. Èmi ṣàmọ̀ pé ó máa ké báyìí, kò ní rẹ́ni dá lẹ́kùn ọkùn pé má ké mọ́, wàláì.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Mọ́mí Jókè ló káàárọ̀. Ẹ káàárọ̀ everybody, alọ́fàlà. My sister, big
Akọkẹ́mi, báwo ni?
Ẹ káàárọ̀ ìyá mi.
good, everybody.
Ẹ jọ ẹ ní
Ẹ mọ ọ̀kan tó ń bí èmi inú jù, mọ́mì. Ìyá Mohbad wa lọ celebrate birthday nínú church, ó ṣe Thanksgiving.
Akọkẹ́, Akọkẹ́, dúró. Akọkẹ́, dúró. My love, dúró, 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 dúró. York Daddy, York Daddy, ṣe ní nọ́mbà Àrífà lọ́wọ́? Ẹ sọ fún kó má lọ sí inquest. Màjà Masala máa kíkanjú lógun. Lòun feel bad bákan bákan. Tẹ bá ní nọ́mbà ẹ, ní kó má lọ sí inquest.
Ẹ jọ̀ọ́.
Ok, máa pè é, máa pè é.
Ẹ jọ̀ọ́, ẹni kó má lọ.
Máa pè é.
Once ó dàbí pé I heard that wọ́n ní Westo ti wà ń bẹ̀. Ìgbà tí Westo ti wà ń bẹ̀, Kárífà, hold on kó má lọ.
Veron náà dẹ̀ ti wà ń bẹ̀.
Ṣamaka tó ní all of us you get mama o.
Wọ́n ní Veron náà ti wà ń bẹ̀.
Ṣamaka fẹ́ ṣe orí burúkú ni. Kí ló wá ṣe ń bí? Ta ló pè é níbí? Kí ló wá ṣe?
Ó ní soríire, Amaka, yí ẹ máa bàjẹ́ ni.
Ṣé èrè ni?
Èní Monday yìí, òfò ló máa fa yí ẹ ṣe. Ó ní soríire, ó ní jèrè ayé ìwọ lórí burúkú ọmọ.
Olórí burúkú. Àwa ní màmá wa ní màmá wèrè bíi tìyá Mohbad.
Olórí burúkú.
Ìyá òfò tí ó mọ yìí ọmọ ìyá ṣìtánì.
Ìyá mi, ìyá 80 ni, kò sí ọjọ́ tó máa jí, ọjọ́ tó máa jí tí ò ní pè mí lu onílùú tí mo wà yìí pé ọmọ mi ń ṣó jí dáadáa o, mo ní gbóhùn ẹni tí ò sí wàhálà o.
Ìyá burúkú. Kí ló dé?
Kò ń ṣerú ìyá Mohbad.
Ìwọ wá jẹ́ sọ pé,
Ìyá 80 nìyá mi, arúgbó nìyá mi, ìyá 80.
Olórí burúkú ni màmá tiẹ̀ náà.
Ò ní ṣí oríire.
Màmá tiẹ̀ náà wèrè.
Ìwọ lórí burúkú. Ó ti fi wọ́n pé ìyá wèrè ló bí wọ́n náà.
Olóṣì, kí ló wá ṣe Ò ní jèrè.
Ó ti fi wọ́n pé lórí ibú nìyá tiẹ̀ náà, ọmọ àlè.
Ọmọ èèyàn kú, ọmọ èèyàn wà ní mọ̀jì, ìyá celebrate.
Ọmọ ìrankíran.
Wèrè ṣe thanksgiving.
Ó celebrate birthday, ẹ wá ń sọ̀sọ̀kúsọ kí ìyá tiẹ̀ náà pa ẹ́ kó máa ṣe birthday kiri, olórí burúkú ẹ̀dá.
Wọ́n gbé gift fún ìyá, ìyá gbé gift dúró, kò mọ̀ pé èrè ọjọ́ kú òun náà ti bóun gbẹ́ sílẹ̀ yẹn, ìyóò fò. Àwọn sọ pé àwọn bú Wùnmí, ìgbà tó jẹ́ pé ìyá tó bí ọmọ gangan wèrè ni. Ẹ wá sọ pé kí Wùnmí náà máa celebrate tiẹ̀ náà, ó máa celebrate nítorí olórí burúkú gangan ni Abọ́sẹ̀dé fún rẹ̀.
Ṣebí ẹni tó yẹ kó máa ké, kó máa fa ìyàwó ọmọ ẹ̀ láṣọ pé kí ló ṣe ọmọ mi, kí ló ṣe ọmọ mi, ṣé bóun ló ń ṣe báyìí yẹn?
Young Daddy, can we join live in inquest?
Kí ló wá ní kí Wùnmí ṣe?
Ó lè, ó lè.
Kí lẹ ní kí Wùnmí ṣe?
Olójú kòkòrò, ẹlẹ́nu wáyà wáyà, wèrè wá ṣojú bí ẹni pé ó ń ké.
Young Daddy.
Mo try láti wẹni tó wà on ni.
Àwọn Mommy Grace náà wà ní live.
Olórí burúkú olè.
Mommy Grace ọ̀nà wà ní inquest. She's on live now.
Ah, kí ló dé? Ìwọ wá dé bí o sọ pé lọ́wọ́
Abọ́sẹ̀dé olè, olè, olè Abọ́sẹ̀dé, ibi tí ò ṣiṣẹ́ sí ó ń jẹ́ ń bẹ̀ tí ò mọ̀ kó máa há lọ́rùn yóò fò ìyá àjàrà búkà olè kó lè dùn ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ níyà ńlẹ̀. Ìyá dáadáa nìyá tèmi ò kò tí kú, ó wà láyé. Ìyá mi wèrè abiyamọ ni, kódà tínú bá ń run ọmọ ẹ̀ báyìí, inú run ni. Olórí burúkú, awáyé má ṣe rere, ẹ̀yin ẹni bí ẹ ní ṣí oríire. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣàwákọ̀ kọ́ kúkọ síbi ìlé ẹ ní ṣí oríire, ẹ máa fojú sunkún ọmọ ni.
Àwọn wo ló ń kọ̀ǹkọ̀ kúkọ náà? Àwọn tó bá ti ń kọ̀ǹkọ̀ kúkọ, ẹ jẹ́ ká máa mute.
Amaka.
Amaka ti wà
Amaka, Amaka ló lòun jẹ. Ṣó èèyàn ń jẹ́ Amaka?
Block ẹ̀ dànù.
Ṣórúkọ gidi la Amaka? Olórí burúkú ẹ̀dá.
Amaka.
Checking is no more life. Ta lẹ sọ pé ó tún wà ní life?
Amaka ti wọgbó lọ.
Anikisha.
Kó ya wọgbó, ó máa já wọgbó náà ni, ó máa ya wèrè wọgbó.
Yes, Young Daddy.
Bó bá ṣe jábọ́ ó ń jábọ́ síkú lọ́wọ́ ni, olórí burúkú ẹ̀dá.
Young Daddy.
Ta lẹ sọ pé ó wà ní life? Perkins ò sí ní life.
Mommy Grace.
Àwọn kan wà tí mi kì í follow.
Mommy Grace, they just share on share life pẹ̀lú mi nsìn. She's in inquest. Yeah, Mommy Rich Grace.
Ẹjọ́ káwọn tó ṣàfẹ́ sọ̀rọ̀ ní quest kan sọ̀rọ̀ dáadáa o. Ẹjọ́.
Tọ́n bá sọ̀rọ̀, ó kàn ó kùn wọ́n, ó kùn wàhálà wọn. Èèyàn kan fẹ́ lọ bá wọn jẹ̀wà ni.
Ah, no, mo I love Allah. Wọ́n gbúdọ̀ sọ̀rọ̀ ni. Àfẹ́ kó jẹ́ àfẹ́ kó kù wọ́n kó kọ lọ́hùn. Wọ́n gbúdọ̀ sọ ọ̀rọ̀ tí wọ́n mọ̀ because níbi tọ́rọ̀ yìí dé dúró dé yìí. Tí wọ́n bá ti sọ òótọ́ ọ̀rọ̀, ẹ má bínú, tí wọ́n bá ti sọ òótọ́ ọ̀rọ̀,
Ibi tá a ti ń bẹ̀ wọ́n dé yìí náà ló jẹ́ kémi sọ bẹ́ẹ̀. À ń bẹ̀ wọ́n ni, à ń bẹ̀ wọ́n. Tá bá wà mọ̀ pé ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ wọ́n.
Ẹni sùúrù, tí wọ́n bá ti sọ òótọ́ ọ̀rọ̀, á jẹ́ wípé wọ́n ti plan ẹ̀ pé wọ́n fẹ́ camouflage gbogbo Nàìjíríà, gbogbo oorun tá a sùn kó já sásán because wọ́n máa pay wọn at the back. Tọ́ bá purọ́ fún wa pé wọ́n wọ́n máa gbá wọn jáde at the end, wọ́n máa gbé wọn travel.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó já sásán lágbára Ọlọ́run.
We want the right source. Gbogbo àwọn tó wà ń di ẹ̀ pátá kí wọ́n sọ̀rọ̀ nǹkan tí wọ́n mọ̀, kó ní kálukú dẹ̀ jẹ punishment ẹ̀.
Ẹ share live, ẹ share live.
Tade.
Ẹ jẹ́ kí n add sí nǹkan tẹ́ sọ yẹn mà. Tí àwọn tó bá really yẹ kó wà punished, tí wọn ò bá wà punished, tó ń bá lọ scot free, the implication is wọ́n ti win nìyẹn, and there is also the possibility pé wọ́n tún lè tún ẹ̀ ṣe again. So we want àwọn tó wà in charge, kì í ṣe pé Kó jẹ́ pé, for instance, mo kàn fi ṣe example ni, for instance, tí Spending bá débẹ̀ sí tó rojọ́ tí ó ro mọ́ra ẹ̀ tó sent ẹ̀ or tó punish Spending, I'm just assuming, tó dẹ̀ jẹ́ pé kò mọ nǹkan kan bẹ̀, the real people tó sì ṣiṣẹ́ yẹn sì máa wà ń gbòòrò. They will be free and they will continue in this act. So that is why ẹni tó àwọn tó wà ṣe iṣẹ́ yẹn
Ẹ jọ, ẹ bá rántí sọ fún Spendi o, kó má wọ hoodie lọlé ní o, kó dẹ̀ mú handfan dání o.
Èyí tó bá wù kó wọ̀.
Kò ní sórí burúkú o.
Èyí tó bá wù kó wọ̀, torí ò bá
Ó wọ̀ lọ kó ṣáà kó sọ nǹkan tójú ẹ̀ rí ni. A ti gbàdúrà fún lọ́dọ̀ Westo níjẹta.
Kẹnu ṣáà ti sọ̀rọ̀.
Ó ti ní ká gbàdúrà fún, a ti gbàdúrà fún.
Èyí tó bá wù kó wọ̀.
Àdúrà yẹn máa mọ tó bá ti ready àti sòótọ́ ọ̀rọ̀. Lẹ́ni yìí, ó máa rí ojú Mohbad, Mohbad máa appear sí, ó máa fún ní 40 tí ò bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀.
Ìfọ́tí reset àmì yé Ọlọ́run o, àwọn òṣìkà dẹ̀ wọ́n dẹ̀ ń rìn, wọ́n yan fanda. Ah, ó ga o.
Rich Grace is hugging Baba Mohbad in the courtroom. Let me see whether she's gonna accept so that we can do her.
Ẹ jẹ́ ká náà wo live and direct o. Inshallah, torí ẹ̀ la ṣe jókòó tá a sùn o, à ń wo íńtánẹ́ẹ̀tì ké. Ìkejì mi ní wá, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ́, èwo ń tiẹ̀, kí ni wàhálà? Mo ní à, ṣé o mọ̀ pé wò kí n ṣe Yorùbá jọ nítorí Ọlọ́run.
Young Daddy,
Bóyá Yorùbá.
Young Daddy, good morning. Good morning, everybody.
Alpha, brotherly.
My day, boss. I think it's quite funny that the person that met with Mayor Falana to set up the inquest, they're not ready to come to the inquest anymore. Isn't it funny at all? Quite funny. Ridiculous. That the people, see,
But you know what is playing out now? Like
God, this is crazy. Like I expect Wumi to be the first person to be in the inquest because she was the one that pushed Falana. They set up the inquest and they are nowhere to be found.
The inquest she pushed for was the one that they ended.
In December.
Gbogbo ìtẹ́ ń ṣe yìí sìn ẹ̀ ń kọjá àyè, you are going extra mile, which is she's not interested in. So why do you want her to be there?
I don't,
Wọ́n ti kọ script wọn, wọ́n ti mọ ibi tí script wọn dé, ó ní tí wọ́n kọ́kọ́ ṣe yẹn. Nísìnyí sọ pé náà ẹ fẹ́ tó ẹ̀ṣẹ̀ máa túṣu dédìí ìkòkò, which is not, she doesn't.